Ta ni Ọlọ́run? Adájọ́ ní kí ọ̀gá ọlọ́pàá, ìmáàmù Ìlọrin àtàwọn kan yọjú sí kóòtù òun kíákíá. Adájọ́ ilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Èkó, onídàájọ́ Akíntáyọ̀ Àlùkò, ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fún àwọn mẹ́sàn-án kan níwèé kí wọ́n sì yọjú sí kóòtù òun. Àwọn mẹ́sẹ̀ẹ̀sán ni ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ Kwara, ẹgbẹ́ Council of Ulama, adájọ́ Saliu Muhammad tí í ṣe akọ̀wé àgbà ẹgbẹ́ Council of Ulama, Sheikh Dókítà Muhammadu Bashir Saliu, ìmáàmù àgbà tìlú Ìlọrin, alága ẹgbẹ́ Council of Ulama, Àáfàá Abdulsalami Babatónílé Òkúta Gidi, ilé-ẹjọ́ májísrèétì tìlú Ìlọrin àtàwọn aláṣẹ àjọ tó ń mójútó àwọn ẹlẹ́wọ̀n Nigeria Correctional Services ẹ̀ka tìlú Ìlọrin. Èyí kò ṣẹ̀yìn ẹjọ́ kan tí agbẹjọ́rò kan Olùkọ̀yà Ògúngbẹ́jẹ́ pè tako àwọn èèyàn náà pé wọ́n tẹ ẹ̀tọ́ àwọn oníbàárà àwọn kan lójú. Nínú ìwé ẹ̀sùn títẹ ẹ̀tọ́ ọmọnìyàn lójú ọ̀hún èyí tó gbé síwájú kóòtù náà ló ti béèrè fún àwọn nǹkan mẹ́jọ èyí tó fẹ́ kí ilé-ẹjọ́ náà ṣe fóun. Lára àwọn ohun tó béèrè ni pé kí ilé-ẹjọ́ náà fòfin de àwọn olùjẹ́jọ́ mẹ́sẹ̀ẹ̀sán lápapọ̀, yálà fúnra wọn tàbí tí wọ́n rán àwọn aṣojú wọn láti fọwọ́ òfin, ọwọ́ líle, ìhàlẹ̀ tàbí dá ètò àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe rú mọ́ gẹ́gẹ́ bó ti ṣe wà nínú ìwé òfin ilé wa ti ọdún 1999 pé ẹnikẹ́ni lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin orílẹ̀-èdè wa láti ṣe ẹ̀sìn yòówù tó bá fẹ́. Bẹ́ẹ̀ ló tún bẹ ilé-ẹjọ́ pé kó pàṣẹ fún olùjẹ́jọ́ àkọ́kọ́ àti ìkejì, ìyẹn ọ̀gá ọlọ́pàá pátápátá àti kọmíṣánná ọlọ́pàá Kwara, láti pèsè ètò ààbò tó péye fáwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe gbogbo tí wọ́n wà nínú ìlú náà, pàápàá jùlọ lákòókò tí wọ́n bá fẹ́ ṣọdún ẹ̀sìn tí wọ́n nígbàgbọ́ nínú rẹ̀ tàbí ayẹyẹ káyẹyẹ míì tí wọ́n bá fẹ́ ṣe láì ṣe pé ẹnikẹ́ni dí wọn lọ́wọ́ gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin orílẹ̀-èdè wa tọdún 1999. Ẹ̀bẹ̀ kẹta ni pé kí olùjẹ́jọ́ kẹsàn-án, ìyẹn àwọn aláṣẹ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n Nigeria Correctional Center ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, fi ọ̀gbẹ́ni Adégbọlá Abdulazeez, ẹni táwọn èèyàn mọ̀ sí Tani Ọlọ́run, ìyáàfin Ẹfúnṣetún Àbẹ̀bí Aníwúrà Olórìṣà, ẹni táwọn èèyàn mọ̀ sí Ìyá Ọ̀ṣun, sílẹ̀ ní àhámọ́ wọn ní kíákíá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.